Àwọ̀ fẹ́lẹ́ bònú o, kò járíkun àṣebí o. Àwọ̀ fẹ́lẹ́ bònú o, kò járíkun àṣebí. Àṣé lóòtítọ́ lọ̀rọ̀ àgbà tó ní pé bíkú lé ò pani o, tòde ò lè pani. Àwọ̀ fẹ́lẹ́ bònú o, kò járíkun àṣebí. Àṣebíkú lé ò bá pani, tòde ò lè pani. Ọ̀pọ̀ aláǹgbá ló dákun délẹ̀, a ò mọ̀yì tínú rùn. Imú máa níkà, kò já gbóòórùn àṣebí o. Ta la ó mọ̀ tá ó finú wé láyé tá wà yìí? Ta la mọ̀ tá ó finú wé? Ẹ máa ṣe ó. Kìràkìtà wà láyé, níbo la mọ̀ tá ó parí sí? Afẹ́dógún, afẹ́dọ́gbọ̀n, ilé ayé ló mọ̀. Kò sóhun tá a mú ẹ, kò sóhun tá a máa mú rọrùn. Àwọn fẹ́lẹ́ bònú o, kò járíkun àṣebí o. Àwọn fẹ́lẹ́ bònú o, kò járíkun àṣebí. Àṣé lóòtítọ́ lọ̀rọ̀ àgbà tó ní pé bíkú lé ò pani o, tòde ò lè pani. Àwọn fẹ́lẹ́ bònú o, kò járíkun àṣebí. Jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni mò ń lọ. N ò pé kí tẹnìkan kó má ṣe dára. Bàbá ọ̀run dákun má fi mí lé wọn lọ́wọ́. Torí wọ́n ń dọdẹ, wọ́n wẹ́ni tí wọ́n ó pa jẹ o. Torí wọ́n dọdẹ o, wọ́n wẹ́ni tí wọ́n ó sùn jẹ. Ìkòkò ni wọ́n, wọ́n rìn kiri. Ah, ìkòkò ni wọ́n, wọ́n rìn kiri. Wọ́n dọdẹ, wọ́n wẹ́ni tí wọ́n ó pa jẹ o. Bẹ́ẹ̀ ṣẹ̀ wọ́n, bẹ́ẹ̀ ò ṣẹ̀ wọ́n, ìkà ń gbénú wọn. Kí la ó ṣe tá ó fi tẹ́ wọn lọ́rùn o? Èdùmàrè jọ̀wọ́. Àwọn fẹ́lẹ́ bònú o, kò járíkun àṣebí o. Àwọn fẹ́lẹ́ bònú o, kò járíkun àṣebí. Àṣé lóòtítọ́ lọ̀rọ̀ àgbà tó ní pé bíkú lé ò pani o, tòde ò lè pani. Àwọ̀ fẹ́lẹ́ bònú o, kò járíkun àṣebí o. Àwọ̀ fẹ́lẹ́ bònú o, kò járíkun àṣebí. Àṣé lóòtítọ́ lọ̀rọ̀ àgbà tó ní pé bíkú lé ò pani o, tòde ò lè pani. Àwọ̀ fẹ́lẹ́ bònú o, kò járíkun àṣebí. Àṣebíkú lé ò bá pani, tòde ò lè pani. Ọ̀pọ̀ aláǹgbá ló dákun délẹ̀, a ò mọ̀yì tínú rùn. Imú máa níkà, kò já gbóòórùn àṣebí o. Ta la ó mọ̀ tá ó finú wé láyé tá wà yìí? À ń rìn nílẹ̀ o, inú bẹ́lẹ̀ ṣì. À ń jẹ́ fọ́sùn wọ́, inú bẹ́lẹ̀ ràn. Ta la mọ̀ tá ó finú wé, ẹ máa ṣe ó. Kìràkìtà wà láyé, níbo la mọ̀ tá ó parí sí? Afẹ́dógún, afẹ́dọ́gbọ̀n, ilé ayé ló mọ̀. Kò sóhun tá a mú ẹ, kò sóhun tá a máa mú rọrùn. Àwọ̀ fẹ́lẹ́ bònú o, kò járíkun àṣebí o. Àwọ̀ fẹ́lẹ́ bònú o, kò járíkun àṣebí. Àṣé lóòtítọ́ lọ̀rọ̀ àgbà tó ní pé bíkú lé ò pani o, tòde ò lè pani. Àwọn fẹ́lẹ́ bònú o, kò járíkun àṣebí. Jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni.
Ó wọlé ni.
Mi ò wọlé.
Why?
Ṣó ti gbàgbé duty ẹ ni?
Sandra! I'm sorry. I am sorry. I am so, so sorry. Oh my God. Ladies first.
You're a darling.
Yeah, baby. Mwah.
Thank you.
All for you. You're welcome, my baby. Oh! Halima.
Mo ṣàwò náà, ojú mi ò lè tàn mí jẹ.
Halima Mohammed.
Kejì.
Yeah, this is KG. Ṣé o ṣe pojú mi tó mi jẹ? Ṣé Halima gangan lè ṣá? Come on. What are you doing around here? Where have you been?
I live around here. Mi kàn wá lo ATM ni mi tí ẹ kò cross mind mi pé mo lè bá irú èèyàn bíi tiẹ̀ pàdé.
Life is so funny. Where have you been? Eh? But Halima, come on now. Why did you ṣe bẹ́ẹ̀ fún mi? Why did you do that to me? Eh? Why? Why did you do that to me? It's not fair.
Honestly, Kejì, tó ń ṣe pé ohun èmi náà bẹ́ẹ̀ yẹn. Èmi tó jẹ́ pé ọwọ́ ọlọ́wọ́, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ làwọn parents mi fi rán mi lọ private school. Ìgbà tó dẹ̀ di wípé a fẹ́ ṣe senior WAEC, ó fẹ́ gbẹ̀mí mi. Mummy ní kò sówó. Iṣẹ́ gbé daddy lọ sí Kano. I mean, as at that time, there was nobody that was ready to help. Kò sẹ́ni tó fẹ́ fún wa lówó. Èmi ò dẹ̀ lè ṣe kí n má ṣe exam. Òun la fi relocate, kò ṣe pé bóyá any other thing wà ń bẹ̀.
Are you telling me that that was the reason why you don't wait for your WAEC?
Yes.
But kí ló dé tó ṣe béèrè lọ́wọ́ mi? I mean, you knew that pé mo ní owó yìí lọ́wọ́. Why tó ṣe bí mi? At least, owó WAEC tá à ń sọ yìí kò tó kankan. Màá fún ẹ ní ìlọ́po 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 ẹ̀ lọ́nà ìgbà ìgbà tí ò lóǹkà, tí ò dẹ̀ ní tú irun kankan jáde lára mi.
I know. Kejì, you think I don't know? I do.
Then why can't you just tell me? Kí ló tó ṣe sọ fún mi?
Ibo ni mo fi lọ sọ́nlé wípé ni mo ti rówó?
Wàá dẹ̀ sọ fún wọn pé mi ni mo fún ẹ.
Ọmọ daddy náà, daddy tó jẹ́ pé gbogbo òfin tó ní ṣe pẹ̀lú ṣẹ̀ríà, owó wọn ló wà. Báwo ni mo ṣe wá fẹ́ sọ fún wọn wípé ọkùnrin, ọ̀rẹ́ mi ọkùnrin ló fún mi lówó?
Ṣo mọ̀ pé àyè ọ̀rẹ́ ọ̀tọ̀? You can easily tell him that I am your friend and nothing attached.
Wo Kejì, jẹ́ ká tiẹ̀ pa yẹn tì. How are you? I mean, how have you been? How is business, family, everything?
Halima, ṣé wọ́n rò wípé egbò tó dá sí mi ní ọkàn, ṣe rò pé bẹ́ẹ̀ náà ló ṣe máa sáré jiná ni? I went through a lot of stress nígbà tí mo máa fi ṣetán ní school. I couldn't concentrate on my studies, even in the university. Mentally, I am not okay. Emotionally, I am not fine. You know, my mind is all over you. I don't know what to do. My life is incomplete without you.
I'm sorry. I'm so sorry.
Halima, I still love you. Yo, how are you? Sandra, how are you? Yeah, I'm fine. No, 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 don't touch me like that. What's up?
Me, KG.
How are you?
Anyway, why have you been ignoring my calls?
Yeah, I've been actually busy. That's why.
Oh, you mean you're doing it on purpose, right?
I'll see you some other time, yeah?
KG. Hi.
I'll call you, okay? All right?
What? Wait, gosh, I'm still talking to you, KG, now.
I can call you when I'm free, okay?
But at least you should listen to what I have to say. You don't even know what I want to tell. Kate.
Ṣé tó ṣe bẹ́ẹ̀ yẹn ṣájá gejẹ ni. Kò yé mi o, kò yé mi, mi ìmọ̀gbà tí mo di báyìí lọ́wọ́ ẹ̀ o.
It's okay. Let's go inside. Let's go inside.
Àfìgbà tí irú mi dókè mẹ́sì, orí kan tó ṣe fún mi ni.
Ẹ ra sà.
Yeah, sure, fair.
Adúpẹ́ sà. Mo ní kí n bẹ̀rẹ̀ pé kí lẹ fẹ́ jẹ sà, ṣé òkèlè ni àbí rice?
Anything tẹ́ bá ṣe, I'm fine with it. But gbogbo nǹkan tẹ́ bá ṣe, ẹ make sure pé vegetable wà ńbẹ̀. Then kó bá mi ṣe smoothie. I want banana and watermelon.
Okay, sir.
Yeah, kó bá mi ṣe kó wà okay. Please be fast about it.
No problem, sir.
Who's that? Hello.
Who is that?
Yeah.
Oh, Aunt Sandra. Yeah. Ṣé wà? Fine.
Sandra, how are you?
Kejì.
Yeah, you okay?
Kí ni mí ní gbogbo bullshit tó bá mi dánwò yẹn?
Pardon?
Yes, bullshit. Absolute bullshit, Kejì.
Calm down. Calm down. Calm down. Sandra, please sit down. Sit down. Ṣé mo ti ṣe ẹ́ títẹ̀lẹ̀?
I should be asking you that question, Kejì.
Me, I understand.
Kò lè láíláí yé ẹ, Kejì, you can never understand. Níwọ, you're cheating on me and rubbing it at my face, Kejì. Ó ń yàn mí jẹ. Ṣé torí girl tó pàdé níjọ́ wo? Torí ẹ̀ ló ṣe ignore èmi. Oh, mo ti ṣá lójú ẹ̀ àbí? Ó ti wá di bẹ́ẹ̀ fẹ́mi àti ẹ̀, Kejì.
So?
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 I've even noticed that ever since tó ti meet girl yẹn, ni attitude ẹ ti change towards me, Kejì. Ṣorí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò le rárá. Just let me know. I need to know what is going between myself and you, Kejì. Tell me.
Can I ask you a simple question?
Yes, feel free.
Ṣé mi àti ẹ̀ ń fẹ́ra wa ni? Àbí ṣé mo ti kọ́ ẹnu ìfẹ́ sí ẹ rí one way or the other? No. No, there is nothing like that between me and you.
Kejì.
Yeah.
Kejì. So are you trying to tell me?
I am not trying to tell you anything. I am saying this to your face. We are brothers and sisters and nothing attached. Fine. I met you through my big sis. Mo dẹ̀ rí ẹ gẹ́gẹ́ bí èèyàn tó wà òkè tó ṣe rí mọ́yàn. Ó ṣe mú jáde, ó ṣe fi yangàn láwùjọ ládùúgbò kájọ máa rìn káàkiri. I have no feelings for you. I have no feelings for you. So why are you taking things personal? Kí ló tó mú gbogbo nǹkan lé kókókókó tó ń ṣe bí ẹni pé I have harassed you one way or the other sexually? No!
No, Kejì.
You can't tell me how to live my life, woman. I have my life to live. O ò lè wá síbí báyìí kó máa dictate fún mi pé èèyàn kan ni máa bá rìn, èèyàn kan ni mi ò ní bá rìn. No!
So now your sister zoning me, Kejì.
I'm sure you heard me clearly.
Ọ̀rẹ́ lásán.
I've said that earlier.
No, Kejì. Odindi oṣù 6. Ṣé yẹ kí Kejì máa sọ fẹ́mi nípò ọ̀rẹ́ lásán lèmi àtòun? Ṣé yẹ kó sọ bẹ́ẹ̀?
Ọkùnrin á pè é láàárọ̀, á pè é lọ́sàn-án, á tún pè é lálẹ́. Message oríṣiríṣi ló ń send sí tó jẹ́ kémi gan fúnra mi kí n tún máa jowó ẹ̀. Ọkùnrin Ọlọ́run o.
Kò bá má jẹ́ mi ní Kejì ṣe eré eléyìí fún. Lẹ́ni tí mo nífẹ̀ẹ́ tọkàntọkàn, tí mo lè gbé gbogbo ayé mi fún.
Like seriously?
Kejì gbé mi wọ àgbà mi fẹ́.
Padà lẹ́yìn mi. Kí ni mo fẹ́ ṣe báyìí? Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Nígbà tí Kejì sọ gbogbo nǹkan tó sọ yìí fún ẹ, kí ló dé tí o ò ṣe sọ fún big sister ẹ?
Big sister. Big sister. Kejì ò máa rí tèmi rò mọ́. Ọmọ Halima yẹn ti take over nísìnyìí tó jẹ́ wípé Instagram Kejì Halima lè máa bá ń bẹ̀, WhatsApp status Halima lè máa bá ń bẹ̀, DP Halima lè máa bá ń bẹ̀, everywhere Halima ni. Mo ti fi ẹ̀pọ̀ ẹ̀ báyìí lójú ẹ̀.
Ṣé yẹn ló wá fa ẹkún fún ẹ báyìí? Ọlọ́run mà ní jẹ́ orógun ẹkún. Èmi ò mọ anybody mọ́. Ìwọ Sandra yìí nìkan ni mo mọ̀ mọ́. Àti Facebook, àti WhatsApp, àti Instagram, àti whatever. I don't know anybody. Ìwọ nìkan ni mo mọ̀. Ó mọ̀ kọ́dọ̀ ẹ̀ ló ti mọ̀ mí ni, àbó ti gbàgbé ni. So you are his only fiance. Ìwọ nìkan ni mo mọ̀ mọ́. Gbogbo WhatsApp, Instagram, what have you, I don't know anything about that. Ìwọ nìkan ni mo mọ̀ mọ́. Ìwọ ló mú wá bá mi pò fẹ́fẹ́. Ọ̀dọ̀ mi dẹ̀ ló ti mọ̀ ẹ́. So kò lè disappoint ara ẹ̀, kò disappoint me. She understand? So ìwọ nìkan ni mo mọ̀.
Ah, big sister, ẹ dẹ̀ mọ̀ pé mo love Kejì gan.
Ìwọ fọ̀rọ̀ love lẹ̀.
I truly love Kejì. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó gba Kejì mi mọ́ mi lọ́wọ́.
Ìwọ ni kó fọkàn ẹ balẹ̀, kò sẹ́ni tó fẹ́ gba Kejì mọ́ ẹ lọ́wọ́. Ìwọ ni kó fẹ̀mí ẹ balẹ̀, kó fọkàn ẹ balẹ̀, kó fẹ̀dọ̀ ẹ lórí òróǹro. Ah ah, òkun hó yuyu, ọ̀sán hó yaya, ọmọ burúkú torí bọ̀. Jẹ́ ká wo ibi tó ọmọ burúkú yẹn fẹ́ la òkun yẹn jáná. Kò yẹ, kò sí nǹkan tó máa gbọ́, wọn lè gba Kejì lọ́wọ́ ẹ, kò sí nǹkan tó máa fi Kejì ṣe, tó máa fi gbà lọ́wọ́ ẹ̀. Ṣó ti yẹ, wọn lè gba Kejì mọ́ ẹ lọ́wọ́. Ìwọ ni kó lọ bá mi ṣe nǹkan tí máa jẹ́ ń sìn.
Hey, big sister, ẹ ṣúọ. Ẹ ṣúọ, ẹ̀yin nìkan mo gbọ́kànlé báyìí o.
Mo ṣúọ̀ ju ṣúọ̀ lọ, lọ bá mi ṣe oúnjẹ, ẹ bá ní kò tẹ kó lè.
Wọ́n gbọ́dọ̀ gba Kejì o.
No, our child is gonna look like me.
Me.
No. Why will you say me?
My baby will look like me.
You say, you say, I'm a man, I'm the head of the family, so yeah, it's gonna look like me.
Me, Duh.
Ẹ kúlẹ̀ o.
Alami, how are you? High five.
Ṣé wàá pa?
Báwo ni ibi tó lọ?
Ẹ wo, stress ibi tí mo lọ rí ní ìpọ̀ gan o. Àti relocate láti Kano wá sí Èkó fún NYSC mi kò rọrùn rárá o.
Oh yeah, nothing good comes easy.
Thank God I scaled through.
Oh really?
Yeah.
Finally?
Finally.
Good one, good one. Good one. I'm proud of you. This is Halima tó ti ń béèrè láti jọ ẹ.
Oh, Halima Mohammed.
Oh yes.
Ẹ káàsán.
Yeah.
Ẹ kújọ́ mẹ́ta. Ẹ wò, ẹ̀gbọ́n mi ti sọ lot nípa yín fún mi. In fact, you're beautiful.
Thank you.
Àdèmọ́ àmọ́ra jù báyìí lọ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ wò ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n lọ freshen up.
Yeah, you did it. And thank you for the compliment.
Take care. Ah,
Thank you so much. Back to the matter. Remember that my blood is thicker. So our child are gonna look like me.
You look like me. No.
Do you want to bet?
Yes.
How much?
My baby will look like me.
Do you want to bet?
Mo rẹ́ni kejì.
Oh, my big sis.
Ó ga o. Ó tiẹ̀ wá bu yẹ̀pẹ̀ lé mi dání pátápátá. Ṣé wàá òkè díà?
Hi. I'm fine. I'm fine.
Pẹ̀lẹ́.
Very good.
Jókòó náà.
Ojú yín kàn Yes, ma'am.
Pẹ̀lẹ́ díà. Ṣé wàá òkè?
Yeah, I'm fine. I'm fine.
Báwo ni nǹkan?
Ah, ah, àǹtí ojú yín ló ń dọ̀ ẹ́. Ah, okay, wọn ò sọ fún yín àbí?
Máa tàn mí o.
I'm telling you.
Ó ṣe díẹ̀.
You look
You may kiss the bride ló lò wọlé yẹn o.
Oh yeah.
Pẹ̀lẹ́ díà, iṣẹ́ ńkọ́?
Ẹ wo iṣẹ́ yẹn náà ni ò jẹ́ kí n yọjú sí yín láti jọjọ́ ẹ̀. I've been going here and there and man, it's so hectic.
But èèyàn kí wọ́n á sọ pé torí pé òun ṣiṣẹ́ kó sọ family ẹ̀ nù. Wàá ṣiṣẹ́ díẹ̀, wàá wá wo àwa náà díẹ̀. Ó ti jìnnà sí mi jù, ẹ́ kò dẹ̀ da bẹ́ẹ̀.
Ẹ má bínú àǹtí, ṣebí mi náà ṣàlẹ̀ rí i. This is me, so ẹ lè fi mí ṣe nǹkan tó bá wù yín báyìí.
Pẹ̀lẹ́ díà. Ìyàwó ẹ̀ ńkọ́, Sandra?
Hmm?
Eh.
No, àǹtí, point of correction, Sandra kì í ṣe ìyàwó mi. Unless I forget it. Ó yẹ kí n ti mú Halima wá síbí báyìí. Kò jẹ́ kó yẹ pé irú conversation yìí ló yẹ kí n ti dá ọ̀rọ̀ ẹ̀ lẹ̀. I am sorry about that, pardon me. Ó yẹ kí n ti wá ṣe proper introduction. And that is my wife to be, Halima. Halima Muhammad. That's her surname, Muhammad. So, okay, let me show you a picture. She's a very beautiful girl. Look at her. Look at her. She's cool. Hmm? Yeah, I like it.
Ẹ̀yin fẹ́ mú nose yín bákan. Tó bá bẹ̀rẹ̀ sí ní bímọ, àwa lọmọ àwọn ọmọ yẹn máa máa jẹ. Ṣé ti understand? So, don't talk about Sandra again, please.
But Morenikeji, ṣé everything wà okay ṣá? Are you in your right frame of mind? Because I don't think so. Ṣé Sandra ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀ ló ṣe Sandra, Sandra, Sandra. Ah, dúró ná, ṣé ìwà tó wù yẹn ṣòro pò dáṣá? Mo mọ̀ tí sí ẹ lẹ́nu ni. Ẹ́ ọmọ yẹn ti wá síbí by times without number láti wá béèrè ẹ lọ́wọ́ mi. Ṣé ìwà tó wù yẹn dáa? O ti ọmọ ọlọ́mọ ságbá mi ìfẹ́ tán, o wá sá sẹ́yìn. Ṣé bó ṣe ń ṣe ilé ayé nìyẹn ni? Ẹ́
Èmi àti Sandra ní anything in common. Fine, I met her through you. Mo dẹ̀ rí gẹ́gẹ́ bí ọmọ tó wà òkè níwọ̀n bàtà rẹ̀. I like her as a sister, not as a wife. Kò ṣe fún fífẹ́ o.
dúró dúró, ó mẹ̀kún ẹ mọ̀ yẹn àbó mẹ̀kún ẹ̀?
Kí ló ń jẹ́ mẹ́kọ̀ọ́, àǹtí?
O mọ nǹkan tó ń jẹ́ mẹ̀kún ẹ̀. O jà àlùbọ́sà àbó jà àlùbọ́sà?
Auntie, what is àlùbọ́sà now?
O ṣe.
No, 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 no. Kiss. No, nothing like that. Èmi àti ẹ̀ àlejò ṣerú nǹkan bẹ́ẹ̀ kò possible. Àǹtí, mi ò ní feelings for ọmọdé yìí now. Ṣé ẹ get me right ni? Mi ò ní feelings fún and such can never happen between me and her.
Dúró ná, how many years ni wà àtọmọ yẹn fi jọ jáde? How many months? How many years?
2, 3, 4, 5, 6, like 6 months.
Ọmọ àlè ni ọmọ àlè ni ẹ, ọmọ àlè ni ẹ. Ọmọbìnrin jáde for good 6 months. Ìkà ni ẹ, ò ṣe èèyàn. Ó bá obìnrin jáde fún oṣù 6, ó ò sí láṣọ wò, ó ò bèrè ibi tó ń tọ̀ sí. Ìwọ ọmọkùnrin yìí tọ́jú fi tiẹ̀ jọ dẹ́mi lóhùn. Èmi obìnrin kan, kọ́lọ́ fi ayé tó dáa kẹ́ mi. Èmi obìnrin kan, ọkùnrin kan gbọ́dọ̀ bá mi jáde fún oṣù 2 kó má bèrè pé bá kó má bèrè kí ló lọ́ bẹ́ẹ̀ kí má gbé yàrá yẹn ṣe pé.
I don't have feelings for this girl.
Gbàgbé ta fílíìsì. Kí ló kàn pẹ̀lú fílíìsì? Kí n tí àti fílíìsì? Kó o bá obìnrin jáde for a good 6 months kó o má sí láwọn, ó yẹ kí n pa ẹ ni.
Ẹ wò àǹtí, Halima ni ẹni tí mo fẹ́ fẹ́. And that's it.
O ò lè fa Àlìmà.
Accept her for me.
O ò lè fa Àlìmà o. O ò lè fẹ́ Àlìmà. Sandra ló máa fẹ́. O ò lè fẹ́ Àlìmà o. Ó mẹ̀kún ẹ o. You mẹ́kún ẹ or you no mẹ́kún ẹ ha. O jàlùbọ́sà ẹ o. O jàlùbọ́sà ẹ o. Sandra ló máa fẹ́ and that's period.
Àǹtí,
Mo máa lọ ṣe invitation títí ọ̀túnla ó máa jáde. Kejì wed Sandra happy máa ṣe o.
èmi ti fẹ́ máa lọ.
Bó ló ń lọ? Mo bẹ́ sọ̀rọ̀ gidi lọ́wọ́ ló ń lọ. Bó ló ń lọ?
I'm leaving. I'm going to my house.
Tó bá ti dọ́dọ̀ Àlìmà, sọ fún pé àǹtí ẹ sọ wípé o ò lè fẹ́. Èmi máa lọ ṣe invitation tí ìwọ àti Sandra tẹ máa fi fẹ́ra yín. Gbogbo ń tẹ́ fẹ́ lò bí ẹ fẹ́ jẹun, ẹ fẹ́ mu, ẹ gbàgbé everything. Agbára mi gbé, agbára Ọlọ́run gbé.
Ṣé rí nǹkan tẹ́ sọ tó ń sìn yẹn? Please, please, ẹ má ṣe o. Ẹ jọ̀ọ́, ẹ má try. I'll rí yín later.
Mọ́rẹ́ni kejì, Mọ́rẹ́ni kejì, ẹ gbà mí gbogbo èèyàn, èmi lọ́mọkùnrin yìí sọrí báyìí fún. Ẹ gbà mí o, ọmọ yìí kó bá obìnrin rìn fún oṣù 6, 6 months, oṣù 6, kó má bẹ̀rẹ̀ pé bí ló ń tọ̀ sí, pé mo ló ń tọ̀ sí, ṣó dáa bẹ́ẹ̀? Láàárín èmi àti yìí, ṣó dáa bẹ́ẹ̀? Kejì, Sandra ló máa fẹ́ o. Kò tán.
Ọlámídé, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìwọ gangan ló lè tàn mọ́lẹ̀ sí i. Ìwọ gangan ló lè sótọ́ ọbẹ̀ because èmi gan kò yé mi. Kí ni ló wà láàárín Sandra àti Kejì?
Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó sọ sí mi lẹ́nu òbíyọ̀ sí. Because tíyàn bá sọ fún mi pé kò sí nǹkan kan láàárín Sandra àti bọ̀dà Kejì, màá ní bóyá onítọ̀hún yẹn mọ nǹkan tó ń sọ. Torí kòríkòsùn àwọn méjèèjì ti pọ̀ jù, intimacy yẹn ti wọnú ara wọn jù.
Kejì ò lè parọ́ fún mi. Kejì ò lè parọ́ fún mi o, torí ó ṣàlàyé everything fún mi. Mo ti fẹ́ Kejì fún bíi 5 years now, láti JSS 1 SS 2. Ṣùgbọ́n kò tí ì yé mi náà, kò yé mi.
Ẹ ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí náà, ọmọ máa kú, ọmọ máa yè ni. Ẹ jẹ́ ká ṣe kọ́ lọ́mọ kú ewu.
Ẹ àmọ́ orin wo la fẹ́ kọ sí gbẹ̀du ilé?
Ah, ó dàbí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi náà ni wọ́n á ní ó dorúkọ àbíkú.
Ká ṣáà máa wò ó.
So ká máa wò náà ni. Pé máa jẹ́ ni.
Come in, please. Come in. And then I guess.
Good afternoon.
Good afternoon. A second, please. Yeah.
Actually, my name is Sandra.
Oh, yeah?
From Big Sister.
Oh! Sister mi nìyẹn. Kí ló ṣẹlẹ̀?
Actually, àwọn ló ní kí n wá drop proposal yìí fún yín.
Okay. Okay, can I have it, please?
Sorry.
No, it's fine, it's fine. It's fine. It's fine. Sister pẹ̀lú ọ̀rọ̀ owó ṣá. Ẹ́ bí ẹni wípé mo ti mọ̀.
Ó yẹ kẹ́ mọ̀ yín pé owó ló ṣe ohun gbogbo.
Gbogbo ayé náà ló mọ̀ wípé nílé ayé tàwa yìí, èèyàn tí ò bá lówó bí ẹni pàtó yẹ pé ó sì ń wáyé ni.
By the way, I love your suit.
Oh, thank you very much.
Very nice.
Thank you.
And your belt.
Thank you. That's Versace. Thank you. That's all right. Thank you. Thank you so much. I need to go and eat now. So by the time I'm back, I'll be able to check this properly. But right now, ebi ń pa mí, mo ní láti jẹun. So just chill for me. I'll be right back.
Okay, do you mind if I join you?
Ẹ̀yin English, ẹ ní lè jẹ oúnjẹ tẹ́mi fẹ́ jẹ. Ẹ búkà ni mo ti fẹ́ lọ jẹun. And irú yín báyìí wọn gbọ́dọ̀ máa rí ní búkà kó máa wíwọ́.
Mm-hmm.
Yeah. So ẹ jẹ́ kí n tètè lọ.
Ẹ má sọ fún mi pé ọkùnrin tó fine bíi ti yín báyẹn máa ń dákàjẹ́.
Oh, no, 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 no. I have two mates. Yes, tí wọ́n máa ń dáná fún mi. But àwọn méjèèjì, wọ́n wà ní 2 weeks holiday. But by the time tó máa fi padà, very soon wọ́n máa padà. But kó tó padà, I'll be fine.
Okay.
Yeah. I am taking good care of myself already. So tó bá padà, everything máa ó máa normal. Èmi náà kì í like máa dákà jẹ. I just feel like, and if you don't mind, can you please wait for me at the reception?
Àwọn fẹ́lẹ́ bònú o, kò járe kùn àṣebí o.
Okay. All right.
Àwọn fẹ́lẹ́ bònú o, kò járe kùn àṣebí. Àṣẹ lóòtítọ́ lọ̀rọ̀ àgbà tó ní pé bíkú lè ò pa ni o, tòde ò lè pa ni.
Good afternoon.
It's you again.
Àwọn fẹ́lẹ́ bònú o, kò járe kùn àṣebí.
Good afternoon. How are you? I thought we are done with everything we're doing.
Àṣebíkú lè ò bá pa ni, tòde ò lè pa ni.
Ẹ tí ẹ lè sọ fún mi pé kí n jókòó at least.
Ọ̀pọ̀ aláǹgbá ló dákun délẹ̀.
Oh, pardon my manners. I'm sorry about that. Can you have your seat?
Thank you.
Yeah. How may I help you?
Actually, mo feel pé ó ti tó lunch time yìí, so I just thought I should prepare you something and then save you the stress of going to the buka as usual.
You mean you brought food for me?
Yeah.
Wow. Thank you. Thank you very much. How much is everything?
No, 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 don't mention. Mo kàn ṣe látọkàn mi ni, kò cost me ní anything. Tí irú wa báyìí tá bá wà ń bí, àwa ló yẹ ká máa ṣe gbogbo àwọn nǹkan báyìí fún yín náà.
You don't want to collect your money?
No, no, no. It's fine.
Ó mú owó lápò ara ẹ̀ ó fi sí oúnjẹ fún mi. And I want to return the money. You said no, right?
No, no.
Thank you so much. I really appreciate you a lot. What do you have there?
I made you semo, ẹ̀fọ́ rírò, oríṣiríṣi ló wà ńbẹ̀ o. Edé wà ńbẹ̀, panlá wà ńbẹ̀, bọ̀rọ̀kọ̀tọ̀ wà ńbẹ̀.
Wow.
Name it. Gbogbo nǹkan ló wà nínú oúnjẹ bẹ́ẹ̀.
Are you serious? Wow. Well, that's my favorite, you know.
Really?
Yes.
Okay, please permit me to serve you.
Oh, wow. Go ahead. Why not? How are you, Sandra? I'm fine. Guess what?
Mo wà níwájú ilé ẹ báyìí. Mo wà nísàlẹ̀ ilé ẹ báyìí báyìí. Oh, ó yà ẹ́ lẹ́nu àbí? You're surprised. Come on, don't be surprised. Wọ́n ní ẹni tó bá fi ìfẹ́ hàn síyàn, dandan ni kéèyàn náà fi ìfẹ́ hàn sí padà. Òun ni mo wá ṣe fún ẹ lálẹ́. Mo fẹ́ gbé ẹ jayé àwọn big boys, àtàwọn big girls nígboro. Mo dẹ̀ mọ̀ pé máa enjoy ẹ. So now, dress up, freshen up, and come downstairs so that I can take you out tonight. Oh yes, oh yes. All right, Makwe. Be fast about it. Thank you, darling.
Àwọn fẹ́lẹ́ bònú o, kò járe kún àṣebí.
Oh.
Àwọn fẹ́lẹ́ bònú o, kò járe kún àṣebí. Àṣé lóòtítọ́ lọ̀rọ̀ àgbà tó ní pé bí kú lè ò pa ni o, tòde ò lè pa ni. Àwọn fẹ́lẹ́ bònú o, kò járe kún àṣebí. Àṣebí kú lè ò bá pa ni, tòde ò lè pa ni. Ọ̀pọ̀ aláǹgbá ló dákun délẹ̀, a ò mọ̀yì tínú rùn. Imú máa níkà, kò já gbórùn àṣebí o. Ta la ó mọ̀ tá ó finú wé láyé tá wà yìí. A ó rìn nílẹ̀ o, inú bẹ́lẹ̀ ṣì. A ó jẹ́ fọ́sùn o, inú bẹ́lẹ̀ ràn. Ta la mọ̀ tá ó finú wé.
Sandra, ṣorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èmi fúnra mi ò mọ àpèjúwe tí mo lè fún rárá. Mi ò mọnú kejì, so mi ò lè conclude. Àti wípé ìwọ náà kàn lè máa jókòó kó máa kárí sínú báyìí. Ah, bóyá kó lọ rí kejì o, kí ẹ lè fojú kojú, kó lè express ara ẹ fún un.
Mímí, kémi fi ojú kó ojú pẹ̀lú Kejì. Ẹ jọ̀ọ́, kí la tún fẹ́ sọ? Kí la tún fẹ́ sọ? Lẹ́ni tó jẹ́ pé tí máa ń pè é, kò ní gbé call mi, máa tún message ẹ̀, kò ní reply. Ó lè ti jẹ́ kí n mọ̀ ní pé love of his life, Halima, ti padà. Kí ló tún wá kù?
Àmọ́ nǹkan kan ń sọ sí mi lọ́kàn.
Kí ni?
Bóyá kó lọ sílé àwọn kejì unannounced. Bóyá tó bá rí ẹ, bóyá inú ẹ máa yọ sí ẹ. Á dáríjì ẹ, á dẹ̀ lè sọ nǹkan tó ṣe, á lè sọ fún ẹ.
Láíláí mi ò lè lọ o. Màá jẹ́ kí Kejì lọ lé mi bí ajá. Rárá o. Ó lọ o. Lọ o. Tí ò bá jẹ́ kí n wọlé ńkọ́?
Try.
Ẹ bá mi ṣe iṣẹ́ yẹn kó clear. Ẹ nà án. Àfẹ́gbọ̀n bá ti ṣe, ẹ jẹ́ kí n mọ̀ ṣá. Kó smooth tó.
Sandra.
Hello, Halima.
How are you?
Yeah, I'm good. All right, dear.
All right, darling.
Take care.
Take care.
Ọmọ Halima yẹn òun nìyẹn o. Ẹ bá mi ṣiṣẹ́ yẹn kó sharp.
Ah, mo tútù gbà ooo, mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀. Màá wá mú sìn sẹ́.
Àǹtí Àìnà, kí ló dé, kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ fi mọ̀gbà tí mo wọ kitchen?
Táwa, ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ṣé kò tó rò ni?
Bíi kí ni?
Ah ah, ṣójú ọmọdé ni?
Ìmọ̀ náà ni.
Àìmọye nǹkan tójú ń rí báyìí tẹnu ò lè sọ. Àìmọye nǹkan tétí ń gbọ́ tá a lè rò fẹ́yàn kankan táwa ó sú mi.
Àǹtí Àìnà, ṣe máa gbọ́ tèmi.
Eh?
Kí ló tọrọ lọ́rọ̀ fẹ́ pa yín báyìí náà?
Ah ah,
Lóòótọ́ ni, ẹ mọ̀ pé ọmọ ọ̀dọ̀ iṣẹ́ ọmọ ọ̀dọ̀ la wá ṣe nínú ilé yìí. Ká dáná, ká gbá àyíká wa, ká dẹ̀ ṣe ń jẹ ọ̀gá. Ibi tó bá fẹ́ lẹ́mọ̀ṣọ́ wa ṣọ́, òun ni kẹ́ jẹ́ ká ṣọ́ o.
Táwa, mo mọ̀ pé nǹkan táwa ṣe nínú ilé nìyẹn tó tó àmọ́.
Àmọ́ kí ni?
What are you doing in my house?
KG, show up.
I am not inviting you to my house. Kí ló wá ṣe nílé mi?
KG, calm down. You see, I came to let you know that no matter what happens between you and I, you still remain my friend, my brother, and my confidant. You see, I know you really love Alima. Láti wákàtí yìí lọ, I'm in support of you both. Yeah.
Hmm. Interesting. You see, this is why I appreciate you so much.
KG, before anything, ṣé drink mi ṣì wà nílé?
Yes, yes.
Okay.
Go and get it.
One minute. Trust you.
Who is that?
So unraveled, darkness at its peak, nothing is visible. Kò máa yé mi, ó dórí àgbàkodò, ọ̀rọ̀ náà lọ́jú pọ̀. Bírímù bírímù lòkùnkùn tó ṣó. Nothing is visible to you and I anymore. Kò máa yé mi. Everything is so looking unraveled. It is beyond my imagination. Kò máa yé mi rárá. Kò máa yé mi mọ́ o. Kò máa yé mi ó ṣókùnkùn. Kò máa yé mi ta ni ó tú.
Àìná, á ti tó bí ọdún mélòó tó ti ń bá àwọn kejì ṣiṣẹ́ pọ̀?
Ó ti pẹ́, ó ti pẹ́ tí mo ti wà lọ́dọ̀ wọn, ó ti pẹ́ gan-an ni.
During that time tó fi ń bá wọn ṣiṣẹ́, I mean during the period of time tó fi ń bá wọn ṣiṣẹ́, ṣé wọ́n ti ever jẹ́ lówó rí?
Ah, rárá o, rárá, òun kì í jẹ wá lówó. Kódà tó bá ti ń dòpin ọ̀sẹ̀, ó lówó kan tó tún máa ń fún wa, kó papọ̀ mọ́ sálárì wa rárá rárá. Òun kì í jẹ wá lówó.
So in a nutshell, òun sọ fún mi pé wọn treat yín bad rárá rárá.
Mm-mm, á dàbí ọmọ ọ̀dọ̀ rárá.
So ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, where were you?
Mo ò sí nílé, mo lọ ra nǹkan ọbẹ̀ lọ́jà. Bí mo ṣe ń lọ, mo wá rántí pé mo gbàgbé fóònù mi sílẹ̀. Òun ló jẹ́ kí n padà sílé tí mo fi bá òkú Bọ̀dá Kejì àti Sandra. Àbí yé mi.
Ẹ̀yin mélòó gangan lè wà nílé lọ́jọ́ tí kìíní ṣẹlẹ̀?
Àwa méjì ni, èmi àti bọ̀dá kejì nìkan. Àmọ́ mo mọ̀gbà tí Sandra wọlé.
Níbo ni Táwà wà lọ́jọ́ yẹn?
Táwa. Ah, Táwa.
Táwa, ṣé ò ní jẹ́wọ́ nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ ni? Mo ní kó sọ nǹkan tó mọ̀ nípa ikú ọ̀gá ẹ̀ fún mi.
Mi mọ kókó ń pa ẹ́.
Ṣé o mọ̀ pé látìgbà tí mo ti ń bi ẹ́, the same thing ló ń sọ? Agbọ́n ń sẹ́, oyin ń sẹ́, ojú olóko rẹ̀ gbàǹdùgbàǹdù. Kí ló dé tó ń prove stubborn now?
Mi mọ kókó ń pa ẹ́ rárá.
Níbo ló wà níjọ́ tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀?
Sir, ọ̀gá kejì ti rún èmi jáde. Látàrí ọgbà tí dè máa fi dé. Mo kàn bá òkú bọ̀dá kejì àtàntí Sandra. Mo tún bá Àìná tó ń ké. Mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ṣe é, ó lóun náà mọ̀. Èmi náà mọ ẹni tó ṣe é, ṣàánú mi.
Kò dé, o bókú ọ̀gá ẹ̀, o bókú ìyàwó ẹ̀, àbí?
Ọ̀gá mi mọ kókó ń pa ẹ́.
O ti de àwọn tó máa wá pa ọ̀gá ẹ̀ sílẹ̀, àbí? Ìwọ wá jáde kó má bàa rí wọ́n pa.
Àánú. Kò rí bẹ́ẹ̀ ọ̀gá mi, kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀. Ṣé ẹ ní security kankan nulẹ̀ yín ni? I mean like your gate man.
A ní security kankan, àwa méjì náà péré là ń ṣiṣẹ́ nu ilé yẹn.
Táwa, bí mo ṣe ń bá ẹ sọ tó jẹ́wọ́ lẹ́rọ̀ yìí, I'm going to get to the bottom of this drama of yours. Lámìdé,
Sir.
how long ló ti ń gbé nínú ilé àwọn kejì?
Ah, ó ti ṣe díẹ̀ tí mo ti ń gbélé wọn. Kódà àwọn tí ò bá súnmọ́ fámílì wa, wọ́n máa ń ṣèbí mọ́mì bọ̀dà kejì ló bí mi ni. Tipẹ́ tí ń tí ń gbọ́dọ̀ wọn.
Báwo ni wọ́n ṣe jẹ́ sí kejì?
Ìyá kan náà, bàbá kan náà ló bí mọ́mì bọ̀dà kejì àti mọ́mì mi.
Okay. O ò ṣàkíyèsí bóyá kejì àti àwọn kan jọ nígbọ́nmi sí omi ò tó, àbí bóyá ọ̀rọ̀ ìjà láàárín òun àtẹnìkan? Ó dẹ̀ lè jẹ́ pé bóyá bí ẹni tó jọ ń ṣe business tó lè máa lébù ẹ̀mí ẹ̀ káàkiri.
Ah, ìjà. Ṣé bọ̀dà kejì máa ń báyàn jà ṣá? Mi ò ever gbóhùn bọ̀dà kejì. He's always keeping to himself. Wọ́n báyàn kankan jà.
Alright. I think I'm getting this. Lẹ́yìn ìwọ àti kejì, ta ló rò pé ó tún súnmọ́ kejì pẹ́kípẹ́kí tó yẹ pé bóyá wọ́n tún close, wọ́n ní good relationship?
Ah, ẹni tí mo mọ̀ tó ní close relationship pẹ̀lú bọ̀dà kejì, òun náà ni Sandra tó bá ọkọ ẹ̀ ní compound wọn yẹn. And for now, ẹni tí mo tún mọ̀ tó tún ń ṣe wọléwọ̀de, àǹtí Halima náà ni. That's the only person.
Halima.
Yes.
Ìwọ fúnra ẹ̀ o ò dẹ̀ mọ nǹkan kan, àbí ká sọ pé bóyá o fura sẹ́nìkan tó lè ṣekú pa kejì?
Rárá o, mi mọ̀ kankan pa ẹ̀ o.
So unraveled, darkness at its peak, nothing is visible.
Ẹ pẹ̀lẹ́ ra mà. Ẹ kú àtẹ̀mọ́ra. Ẹ madam, gẹ́gẹ́ bí àgbàlagbà tó kù nínú ilé ta lè wá bá, I like láti mọ nǹkan tẹ́ fi ń pa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí.
Ọwọ́ mi méjèèjì ọmọ ni màá fi gbé jó. Mi ò rí nǹkan kan. Ìyá mi, bàbá mi, mi ò rí anything. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ká ní Ọlámídé wà lára wọn jọ yẹn. Ọmọ tèmi, ṣé mo kí wọ́n ṣe máa ṣe ọmọ yẹn náà léṣe rè? Ẹ́ tó máa pa mọ́ ṣe pamọ́ rẹ́ ní kejì, ọmọ ọlọ́mọ. Ẹ́
Oh, nǹkan tẹ́ ń tọ́ láti sọ fún wa sí ni pé ọ̀dọ̀ yín lọmọ yín wà lọ́jọ́ yẹn.
throughout, inú ilé ló wà. Inú ilé ló wà, kò lọ sẹ́ni ẹ̀jọ́ yẹn. Kéde máa wú ọmọ yìí o, ọmọ tọ́pa yìí, kì í búyàn, kì í sọ̀rọ̀ sí èèyàn, kì í ṣe kókó fún èèyàn, jẹ́jẹ́ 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 ló máa ń lọ, jẹ́jẹ́ ló máa ń lọ. Wọ́n kò pa ọmọ lọ́mọ, wọ́n pa ọmọ lọ́mọ ní jẹ́jẹ́ ló máa ń lọ. Jẹ́jẹ́ ló máa ń lọ. Jẹ́jẹ́ ló máa ń lọ.
Kí ni àwọn Tẹ́ rí, I mean, probably there's somebody you think or something you think might have led to this incident. Kí ni àwọn nǹkan tẹ́ rí tó lè help investigation wa?
Mi suspect anybody. Mi ò suspect anybody. Ẹ wò ṣe ni bí mo ṣe wà yìí. Mo jẹ́ Amẹ́ríkà, mo jẹ́ London, mo jẹ́ France. Ẹ wo, mo jẹ́ Kòtónú lẹ́nà bí mo ń sá lọ pẹ̀lú ọmọ mi o. Ìlú yìí ti sún mi, èèyàn ní security, kò ní safety. Èèyàn kàn ń lọ, ènìyàn kàn ń lọ ní kọ́ ló ń ṣàṣàrẹ́ èèyàn. Kí èèyàn máa rìn lọ lórí títí ó kàn rìn lọ lọ́wọ́ òfò ni, ẹ̀mí ẹ̀ lè bọ́ at any time. Ní ìdẹ̀bí méjì ẹyọ kan yẹn péré mo bá wọn bí, ẹgbẹ́ mi bí mẹ́fà, wọn bí mẹ́rin, ẹyọ kan ṣoṣo yẹn ni. Mo mú nǹkan mi, mo sá lọ, mo sá lọ, mo sá lọ.
Madam, ẹ ní sùúrù, ẹ calm down. Ṣé ti rí a ní fi í sílẹ̀ fúngbà kankan. A máa make sure pé à ń keep keen eye on you. Àtẹ̀yin àtàwọn ọmọ yín, kò sí nǹkan tó máa ṣe yín. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́.
Madam, ẹ wò, ẹ má worry. Àwa máa ṣe wa bí iṣẹ́. Ṣé rí, mo fẹ́ assure yín pé we are working on this case. A dẹ̀ ní relent. A ní relent rárá until the culprits are brought to book. Kò bá jẹ́ ẹnìkan, kò bá jẹ́ èèyàn méjì, anybody tó bá jẹ́ pé àwọn ló ṣiṣẹ́, we will make sure we get them. Ẹ má worry, ẹ fi everything lẹ̀ fún wa. And then àwa fẹ́ máa lọ. Tá bá ní láti béèrè any other question lọ́wọ́ yín, tá bá need information, we will get back to you.
Ẹ wo, ẹ má jẹ́ kó lọ gbé o.
Wọn ò ní lọ gbé, má worry.
Ọkọ, ẹ má jẹ́ kó lọ gbé o. Ẹ má jẹ́ kó lọ gbé.
Tẹ́yìn náà bá rí nǹkan tí ẹ lè fi ràn wá lọ́wọ́, ó lè jẹ́ kí ìwádìí wa tètè gbé pẹ́ẹ́lí sí i, ẹ jẹ́ ká gbọ́.
Àwọn tí wọ́n máa lọ báyìí. Ẹ káàsán. Ẹ káàsán máa. Yes, ma. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹnìkan la béèrè ládùúgbò yìí.
Báwo ló ṣe rí?
Actually mo mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, but ó dàbí pé tí mo fẹ́ wà confused.
Kí ló kọ ẹ?
Lady yẹn, Àyìnà ló ń porúkọ ẹ̀.
Ah, mi mọ̀ páyì náà yẹn lẹ ń sọ. Ẹ máa lọ straight by, ẹ yà by the left, ẹ máa rí ilé yẹn, wọ́n kùn lọ́dà chocolate by ibẹ̀ nílé wọn.
Okay, chocolate brown. Okay. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé ma.
Ẹ ṣé. Àyìnà, báwo ni?
Ẹ káàsán.
Káàsán. Ṣé wàá okay?
Àdúpẹ́ máa. Ẹ kú ọjọ́ mẹ́ta.
So ó ṣì dá mi mọ̀ àbí?
Ah, dáadáa dáadáa.
Actually, sórí bó ṣe ń wò mí yìí, òótọ́ ni ọlọ́pàá ni mí. Àmọ́ mi kì í ṣe ọlọ́pàá lásán. Yes. So if something tells me that between you and I, èmi mọ̀ pé nǹkan kan ṣì wà nínú ẹ̀ tó fẹ́ sọ tó ti sọ jáde. Yes.
Kò sí nǹkan kan nínú tètè mi.
Àyìnà.
Má.
Sórí bó ṣe rí mi yìí, tó bá délùú mi, tó dẹ̀ mọ bàbá tó bí mi lọ́mọ, wàá mọ̀ pé mi ò kí ń ṣèyàn lásán. Babaláwo tó gbóná ni wọ́n. Bàbá mi, àwọn nìkan ló lóògùn jù nílùú yẹn. Ògbójú ológun ni wọ́n, wọ́n gbówó gan, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe dáadáa. Ṣé o bó ṣe rí mi yìí, kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ bàbá mi tí kò kí ń ṣe fún mi. Kí má déwájú wọn béèrè ní má sì lè béèrè báyìí. Bàbá mi ti sọ fún mi pé tí n bá ti wá báyìí bí mo ṣe wá bẹ̀ yìí, tó bá jẹ́wọ́ tó sọ nǹkan tó wà nínú ẹ̀, pé kí n fi ẹ́ lẹ̀, pé wà àtàwọn ẹ̀jẹ̀ máa fojú kojú.
Ẹ wo, èmi ò fojú kojú pẹ̀lú èèyàn kankan, mo sì lẹ́mìí wàhálà. Mọ́ínmọ́ín ní ìyá tèmi ń ta o. Ẹ dẹ́kun, mo èmi ò fojú kojú o.
Ṣé wàá dé sọ̀rọ̀ ńsìn? Wàá sọ nǹkan tó wà nínú ẹ̀, ṣé wàá sọ jáde?
Ah, ọ̀rọ̀.
Ẹ wò mọ́ mi, ẹ má gbàgbé gbogbo project tí mo béèrè lọ́wọ́ yín yẹn o. Mo mọ̀ pé kò ń ṣe gbogbo ẹ̀ náà ni mo máa béèrè lọ́wọ́ bọ̀dá kejì o.
Orí ẹ ò pé, orí ẹ ò pé. O fẹ́ béèrè owó lọ́wọ́ mi ṣe ó máa bẹ̀ mí ni, ó máa sọ fún mi pé ẹjọ́ mà ní, ó ní máa béèrè authoritatively.
Ọ̀ ó yà ìjọ má.
Ọmọ
Lẹ́yìn ṣègbà yìí ni mo máa pè é tó máa sọ pé ń lọ party.
Mo lè lọ party o, mo lè lọ party o.
All right, mummy, take care.
All right, darling. Go take care.
Ní oṣù yìí tó parí mà, àwọn èrè tí a make lélẹ̀, a dẹ̀ ti fẹ́ yọ nínú ẹ̀ láti fi lọ san Ẹ ṣáà mọ̀ ti gbèsè tó wà nílẹ̀ yẹn. A fẹ́ service ẹ̀. Ká fi eléyìí san staff salary. Then abẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ, ẹni èyí tó bá ti kù ká sọ fún yín. Ẹ lè sọ nǹkan tá a máa ṣe pẹ̀lú ẹ̀. Ṣé ká forward ẹ̀ sí account yín ni àbí?
Ó ṣé gan, my dear. Ṣé mo really appreciate ẹ. Nǹkan tí mo ṣe ni kó wá síbí lénìí. Kò tiẹ̀ ṣe nípa gbogbo èyí tó ń ṣàlàyé fún mi. Bí ó ṣe nípa ọ̀rọ̀ ara mi. Gẹ́gẹ́ bó ṣe mọ bí health mi ṣe rí. Mo lérò pé mi ò lè máa wá sọ́fíìsì lójoojúmọ́ mọ́. Because doctor jẹ́ kí n mọ̀ pé mo need ọ̀pọ̀lọpọ̀ rest. Kí n dẹ̀ má ṣe wàhálà, kí n dẹ̀ má gbẹ́mí ara mi sókè fún nǹkan kan. Tí èèyàn bá dẹ̀ nífẹ̀ẹ́ ara ẹ̀ lóòótọ́, èèyàn láti gbọ́ gbogbo ìkìlọ̀ tán bá fún un. Ìdí nìyí tí mo ṣe wò pé mi ò fẹ́ wá sọ́fíìsì mọ́. Mo wá fẹ́ gbéṣẹ́ kan fún yàtọ̀ sí èyí tó ń bá mi ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Mo fẹ́ kó bá mi handle ilé iṣẹ́ mi dáadáa àti inú ilé tàwa yìí. Mo fẹ́ gbé gbogbo responsibility yẹn lé ẹ lọ́wọ́. Ǹjẹ́ o lè ṣe bí?
Gbogbo properties yín.
Gbogbo property mi. Mo dẹ̀ ti gbé ẹ wò, mo ti rí gbogbo àwọn nǹkan tó ti ń ṣe bọ̀ látọdún tó ti ń bá mi ṣiṣẹ́. Ó ṣe.
Thank you. Thank you.
Ṣé wàá rí trust mo nínú ẹ̀? Mi fẹ́ kó change ẹ o.
Sorry.
Mo dẹ̀ fẹ́ kó promise mi pé wàá ṣe gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó dẹ̀ mọ̀ nípa ọ̀rọ̀ owó báǹkì tí mo yá tá dẹ̀ ń san lọ́wọ́lọ́wọ́ lọ tá tí ì san tán. Mo wá fẹ́ kó bá mi dá gbogbo owó yẹn padà fún báǹkì kó ba lè má gbẹ́sẹ̀ lé property mi. Torí mi fẹ́ kí ogún mi kó gbé síta. Ǹjẹ́ o lè ṣe báyìí?
Kò sí problem ma. Ẹ mà, ibi tí ẹ sọ̀rọ̀ dé àti ibi tí ẹ sọ̀rọ̀ dé, gbogbo ẹ̀ ló yé mi. Àdúrà tí mo kàn máa gbà ni pé Ọlọ́run á túbọ̀ fún yín ní àlékún àlàáfíà.
Àmín.
Ẹ pẹ̀lẹ́ mà. I will deliver as you expect, ma.
Yorùbá sọ pé ẹni tó ṣojú kò dàbí ẹni tó ṣẹ̀yìn. Mo fẹ́ kó ṣojú kó dẹ̀ ṣẹ̀yìn mi.
Mo kàn fẹ́ sọ̀rọ̀ nǹkan kan ni mà. I don't know if it is possible. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ́nsìn kò ó jọ bẹ́ẹ̀ ni pé position mi ti change. Àwọn tó dẹ̀ wà níbi iṣẹ́ wọn ò mọ̀. Mo wá wò bóyá ṣé is there a way tẹ́ fi lè ṣe any a kind of bóyá kẹ́ wá ní or kẹ́ prepare a kind of document or tó bá possible bóyá kẹ́ kàn ṣe short video to this effect. Èmi á play fáwọn staff so that they can be aware.
Nípa ọ̀rọ̀ tó ṣàlàyé yìí, fọkàn ara ẹ̀ balẹ̀, èmi àti lọ́ọ̀yà mi ti sọ̀rọ̀.
Okay.
A wá ṣe meeting pẹ̀lú gbogbo wọn.
All right.
Ó ti yẹ ń sìn, fọkàn balẹ̀.
Okay, ma. All right. Ẹ ṣé gan.
Ó dẹ̀ promise mi pé.
Thank you so much, ma.
Wà àwọn ọmọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ṣé gan ma. Ṣé ma.
Ah, Sami.
How are you?
Báwo ni díẹ̀?
Ah, how are you doing, ma?
Ṣáà ni.
Ẹ ma.
Ẹ pẹ̀lẹ́ mà.
You can have your seat. A ti sọ̀rọ̀ tán.
Ó ṣe jẹ́. Ẹ ní sọ̀rọ̀ tán, ẹ máa sọ̀rọ̀ kù ní lórúkọ Jésù.
Àmín.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ àǹtí. Ṣe better.
Ẹ mi ti fẹ́ máa lọ mà.
Ok, manager, má gbàgbé gbogbo ọ̀rọ̀ wa o.
Ah, kò sí wàhálà mà, mi ò ní gbàgbé.
Mo ṣe sọ yẹn gangan, mo fẹ́ kó rí.
All right ma. Ẹ pẹ̀lẹ́, má faralẹ̀ mà.
Olúwa dẹ̀ fún ẹ ṣe.
Ṣé gan.
All right dear, o ṣé ọkọ mi.
Bye bye ma. Okay. Àwọn kan wà.
Àlàáfíà.
Bye. Very nice guy. Ọmọ yóò dẹ̀ rántí mo drinks ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ sister mi.
Ó ṣe gan.
Báwo wà lára yín báyìí?
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó better.
Ẹ feel better dáadáa?
Mo feel better.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ti lo àwọn oògùn yín?
Ah, mo ti lọ everything.
Àwọn àgbo yín kọ́?
Gbogbo ẹ̀ mo ti mú. Ó ṣe ó kú tọ́jú mi.
Ẹ pẹ̀lẹ́ sister mi. Ẹ Ọlọ́run ló ń tọ́jú gbogbo wa.
Ó máa tọ́jú wọ náà.
Àmín, àmín, àmín Jésù.
Ṣe gan.
Yes. Ọ̀gá ọlọ́pàá. Tọ́málẹ́mi ni mo pa Kejì, èmi ni mo pa. Èmi gangan ni mo pa Kejì. Màá sọ̀rọ̀ fún yín sìn. Mo fẹ́ kẹ́ ẹ put ara yín into my position. Kẹ́ wá wò pé tó bá jẹ́ pé ẹ̀yin ni kí lè máa ṣe. Láti kékeré báyìí lèmi àtàntí mi ti jọ ń bọ̀. A jọ dàgbà ni. Àti kékeré Tàdé tí jọ ń bọ̀ ni àǹtí mi ti jẹ́ ẹni tó máa ń káràmásìkí iṣẹ́, ó máa ń ṣiṣẹ́ dáadáa. Ṣùgbọ́n Ọlọ́run gbàdúrà àwa méjèèjì. Ọlọ́run gbàdúrà àǹtí mi ju tèmi lọ. Nígbà tó tó stage kan bímọ, A lọ sọ́tún, a lọ sósì, a ṣàdúrà, a ṣe, a mọ̀, wọn ló máa bímọ, kò bímọ. Nígbà tí ò bímọ, Ọlọ́run dẹ̀ bá wọn ṣe. Ojú títì náà ti rí Mọ́rẹ́níkejì
Wow.
tó fi gbé Mọ́rẹ́níkejì wálé.
Really?
Nígbà tó dẹ̀ rí iye wọ́n gbé wálé, torí wípé wọ́n rẹ́ni fi ṣe kejì ara òun náà ṣe sọ ní Mọ́rẹ́níkejì. Wọ́n dẹ̀ ń ṣe lọ, wọ́n dẹ̀ ń ṣe lọ, wọ́n dẹ̀ ń ṣe lọ. Mọ́rẹ́níkejì dẹ̀ ń dàgbà. Àmọ́ ńgbà tó dàgbà tó tó point kan, mo wá rí i pé ìfẹ́ tó ní sí táǹtí mi ní sí Mọ́rẹ́níkejì ó ti pọ̀ jù. Ọmọ tí kì í ṣàwọn náà bí. Mo wá ti ọmọ mi sọ́dọ̀ wọn kó ló máa gbé lọ́dọ̀ wọn. Pàpà síbẹ̀síbẹ̀ ìfẹ́ kejì náà sì ní o. Nígbà tó wá kú, mo wá pè lọ́ọ̀yà wọn. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kújọ́ mẹ́ta.
Yes, ma. Ìjọ kan náà pẹ̀lú.
Family ńkọ́?
Family wa, family wa.
Ó ti tó bíi 2 months ago tí sister mi ti kú. Mi ò dẹ̀ rí kẹ́ ẹ sọ nǹkan kan pa wọn. Òun mo ṣe ní pé kí n béèrè nípa property wọn.
Ẹ mí pé torí will ẹ ṣe pè mí.
Lọ́ọ̀yà, ṣé kò tó torí mi?
Ah, ẹ̀yin kọ́ lẹ ní right láti pè mí lórí will ma. Yes.
Okay. Ó dáa. Lọ́ọ̀yà, ẹ jọ̀ọ́ sà, with all due respect, ọ̀rọ̀ tẹ̀sán sísìn yẹn, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má sọ mọ́. Ẹ̀gbọ́n mi kú láti bí oṣù 2 sẹ́yìn. Mò ń béèrè pé báwo ni property ẹ fún mi pé mi ò ní right láti béèrè nípa property ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi. Ọmọ ìyá mi, bàbá mi mà ní kẹ́. Wọ́n bí báyìí, wọ́n bí mi tẹ̀lé ni. Mo dẹ̀ ń béèrè pé báwo ni property ẹ̀ lọ́wọ́ yín, ẹ̀ bá mi sọ pé mi ò lẹ́nu bẹ̀ fún àwọn ọmọ wo ló bí. Ẹ yẹ jẹ́ kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ nípa will ẹ̀, ó ti pẹ́ jù. Ibi tí àwọn properties ẹ̀ bá wà ní kẹ́ jẹ́ kí n mọ̀. Àbí pé kí ló ń ṣẹlẹ̀ lórí ẹ̀, wọ́n ṣe will àbí wọ́n ṣe will, káàbọ̀ gbèsè àtàwọn máa gbé lórí ẹ̀, oṣù 2 ti pẹ́ jù.
Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé olóògbé ò ṣe will kan tó kú. Tí olóògbé ò bá dẹ̀ ti ṣe will kan tó kú bẹ́ẹ̀, ọmọ tó ń bá bí sílẹ̀, òun ló ní gbogbo will wọn.
Ẹ sọ fún mi pé àǹtí mi ò ṣe will.
Bẹ́ẹ̀ni.
Ní ọdún tá a wà yìí, wọ́n ò ṣe will.
Bẹ́ẹ̀ni.
But ọmọ tó bá ṣáà bí ló ní right sí àwọn properties ẹ̀ tó bá bí láti inú ẹ̀ gangan.
Ẹ get ẹ bẹ́ẹ̀.
Ẹ ṣé sà, ọ̀rọ̀ yín ti yé mi, ẹ ṣé gan ni sà.
Ẹ get ẹ right. Okay.
Nígbà tí lọ́ọ̀yà wá sọ̀rọ̀ fún mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọmọ tí ò mú anything, tí ò mọ bá àǹtí mi ṣe rówó, tí kì í ṣàwọn náà bí, tó bá jẹ́ pé ẹ̀yin ni, kí lè máa ṣe? Ṣé tó bá yẹ pé ẹ̀yin níṣẹ́ máa gbà, tí má dẹ̀ ní pé kó rìn lọ kó sọnù, wọ́n tún máa wá. Òun mo ṣe wò ó pé kọ̀ràn tó máa fi dí mi lọ́wọ́ di tèmi, kémi ràn padà síbi tó ti ń bọ̀, kò ju yẹn lọ, ní tí mo ṣe ò bá dì.
So, in a nutshell, ẹ ń confess pé ẹ̀yin gangan lẹ wà behind ikú Kejì, àbí?
Something like that.
Wonderful.
Officer, mo ní ọ̀rọ̀ kan tàbí kejì tí mo fẹ́ sọ sí investigation yìí.
Yeah, please go ahead.
Madam, mo lérò pé mọ̀ mí dáadáa.
Sir. Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ mọ ipa tí mò ń kó ní iléeṣẹ́ àǹtí yín.
Bẹ́ẹ̀ni.
Ó ṣeé ṣe kẹ́ má mọ̀ bó mo fẹ́ sọ fún yín sìn. Nígbà kan rí, àǹtí wọ́n fi gbogbo properties tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n ti fi yáwó lọ́wọ́ bank. Owó tí wọ́n yá yẹn, wọ́n ti ń sọ̀rọ̀ kó tó jáde láyé, in which I took over, mo dẹ̀ ti ń bá a lọ. Tí a bá san owó yẹn tán, the company does not belong to whether you, whether the.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀, ó lè ní ẹjọ́. Pé o gbẹnu ẹ̀ sọ̀rọ̀, ta ló ń bá sọ? Àǹtí mi wo lówó yáwó bank? Má bá mi sọ bẹ́ẹ̀ mọ̀ láyé, má bá mi sọ mọ́. O ò sọ ní last week, o ò sọ ní last 6 months, o ò sọ ní last 7 months, o ò sọ ní last one year. O wá ń sọ lẹ́nu pé àǹtí mi yáwó báǹkì nítorí pé wọ́n ti kú. Àbí kí ni gbogbo dáadáa tó ń bá mi sọ?
Madam, it is possible kó bá yín lójijì. It is expected. Mo ti kó àwọn documents wá sí ibí for your perusal, and there is also a CD ńbẹ̀ èyí tí olóògbé ṣe as video. Help yourself. Ẹ bá wo inú ẹ̀, CD wà ńbẹ̀ of a video.
Madam,
Ẹ ní sùúrù, mò ń bọ̀, ẹ jọ̀ọ́.
mo fẹ́ sọ fún yín pé anything tẹ́ bá tún ti sọ from now on will be held against you in the court of law. So as it is, you are a prime suspect and you cannot go anywhere. So you are under arrest.
Àìbèrè ọ̀nà ló mú ìkùnà kiri. Àìbèrè ọ̀nà Ló mú yín jẹgba. Àìní sùúrù àmọ́ kóyà jẹ́ ní. Kí ló dé tẹ́ fi gbàgbé rọrí? Tẹ́ gbàgbé pé àsúré tètè kò ní kọjá lé. Tẹ́ gbàgbé pé àárín gbẹ̀rẹ̀ kò ní kú sájò. Àìbèrè ọ̀nà ló mú yín